Ṣe o, èyí ni àṣírí bí ìyá Fúnkẹ́ Akíndélé ṣe kú. Ó ní kò dá ìpolongo òun dúró. Gbogbo àwọn tí wọ́n mọ bí Fúnkẹ́ Akíndélé ṣe fẹ́ràn màmá rẹ̀ tó, ìyẹn Pásítọ̀ Dr. R.B. Adébánjọ Akíndélé, ni wọ́n ń káàánú gbajúmọ̀ òṣèré tíátà náà nígbà tí ìròyìn jáde pé màmá rẹ̀ kú lọ́jọ́ Túṣídéé, ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, tí Fúnkẹ́ Akíndélé kò sì gbádùn ara rẹ̀ láti ìgbà náà, pàápàá pẹ̀lú bó ti ṣe gbàgbọ́ pé màmá òun máa wà níbẹ̀ nígbà tí wọ́n bá ń búra fún òun gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn ètò ìdìbò gómìnà tó máa wáyé láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí àṣírí tó tú sí wa lọ́wọ́, wọ́n ní àìsàn àgbà tí ń ṣe màmá gbajúmọ̀ òṣèré tíátà náà ti pẹ́, kódà tí wọ́n ní kò lè rìn dáadáa mọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìtọ́jú tí wọ́n ní àwọn ọmọ rẹ̀ fún gan-an la gbọ́ pé ó ń gbé ró láti ọdún díẹ̀ sẹ́yìn. Ní nǹkan bíi aago 11 àárọ̀ Túṣídéé, ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, màmá Jennifer dákẹ́, tí ẹ̀gbọ́n Fúnkẹ́ Akíndélé, ìyẹn Olúbùnmi Akíndélé, sì kéde lórí ẹ̀rọ ayélujára láti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé màmá wọn ti lọ sinmi láyà olùgbàlà rẹ̀. Kí màmá Jennifer tó kú, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ròyìn bí ìyá náà ṣe máa ń gbàdúrà fún àwọn ọmọ rẹ̀. Kódà wọ́n ní ìfẹ́ tó ní sí Fúnkẹ́ Akíndélé kọjá sísọ, ní èyí tó mú kí ọmọbìnrin náà wà nínú ìbànújẹ́ ńlá láti ìgbà tí màmá rẹ̀ ti kú. Ọdún 2019 lọ́kọ Pásítọ̀ Dr. R.B. Adébánjọ Akíndélé kú. Bẹ́ẹ̀ ló sì jẹ́ pé ọmọ mẹ́ta ni màmá náà bí, nínú èyí tí Fúnkẹ́ Akíndélé jẹ́ ọ̀kan nínú wọn, tí wọ́n sì ti sọ pé gbogbo bí ayẹyẹ ètò ìsìnkú ṣe máa lọ làwọn yóò kéde rẹ̀ tó bá yá, pàápàá pẹ̀lú bí Fúnkẹ́ Akíndélé ṣe lóun kò lè ráyè òkú ṣíṣe lásìkò yìí, tó ní òun sì fẹ́ máa kéde kiri ìlú Èkó káwọn èèyàn lè dìbò fún ẹgbẹ́ òṣèlú PDP níbi tó ti ń díje gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó.